Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, àní ká gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé ìwá. Wọ́n ní pé tí Olúwa kúkú ní ilẹ̀ àti ẹ̀kún ayé àti ohun gbogbo tó wà nínú, àtèmi àti ẹ̀yin wárìrì wọlẹ̀ níwájú àwọn ọmọ Ọlọ́run ọba Elédùmarè. Èyí tá a wá sí orí ètò Ká Ṣàlàyé lónìí gẹ́gẹ́ bí ìṣe wa, mo ní kí n fi lè wọlé ká fi gbéra wa lárugẹ, ká sì fi kíra wa pé a kú ayọ̀ ọjọ́ tuntun, èèyàn ọjọ́ àánú. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí àánú ẹ̀ kó wà pẹ̀lú wa, kó sì máa bá wa rìn. Eléyìí l'Adéjọkẹ́ fi ní ká wọlé o. Adéjọkẹ́ yín náà ni, ọmọ yín, àbúrò yín lórí ètò Ká Ṣàlàyé. Èmi ní kọ́kọ́ mo wá sórí ètò wọn ló tójọ́ mẹ́ta yín kan, ṣùgbọ́n ṣá farabalẹ̀, wọn pín kí wọ́n pàṣàmọ̀ wọn bọ́yẹn máa ń pa á pé ẹ̀ wífẹ́ nìkan kó wífẹ́ nìkan, ó ti yé yín. Ẹ jẹ́ kí n fojú wọn hàn kẹ́yìn ara ilé àní pé ẹnu oníkan báyìí láti gbọ́ pọ̀n.
Ọláìdé Olúwaṣeun Èwí náà ló sọ wípé ẹ kú dédé àsìkò yìí. Ẹ wọ́n ní bàbá ti ríra ẹni tó ọjọ́ mẹ́ta, ẹkú àti náà làákìrà ẹni. Mo mọ̀ pé mo wò mí pé ó ti pẹ́ ta ti rójú ọmọdé yìí ní orí afẹ́fẹ́. Ẹ ó ní nǹkan tá à ń ṣe tí a fi lè wá, àmọ́ nísìnyìí a tún ti dé bí a ṣe máa ń dé. Gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ wípé ẹ sọ fẹ́yàn kan, kí wọ́n sọ fẹ́yàn kan, kí wọ́n tún sọ fún èèyàn kan wípé ètò Ká Ṣàlàyé ó ti balẹ̀ gùdẹ̀ sórí afẹ́fẹ́. Ẹ tí wọ́n bá ṣe máa ń fún yín, ẹ lágbára Ọlọ́run, ẹ tún jẹ́ gbádùn wa náà lórí ètò lénìí. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ̀yìn sí wa. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà.
Àmín, Ọlọ́run kú nífẹ̀ẹ́ gbogbo wa.
Àmín.
Ṣé ẹ ti farabalẹ̀ báyìí? Ẹni bá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ilé òní lé wa, ọ̀nà òní náà wá ní abá ìbá ìṣẹ́jú péréte tá a ní papọ̀ lórí ètò Ká Ṣàlàyé àti kó wá gẹ́gẹ́ bí ìṣe wa. Àwọn ìròyìn tó hàn dé àyò nígbà láti sọ gbogbo ẹ̀, ṣùgbọ́n ní ṣókíṣókí èyí tí àkókò bá gbà wá, àmẹnulé á sì jẹ́ àyẹ̀wò ojú wòye ẹ̀yìn ara ilé tó bá yàtọ̀ sí ti àti gbọ́ ká tó bọ́ sórí ètò. Èyí náà lè fi ṣọwọ́ sórí ẹ̀rọ alágbèéká 09057012081. Ẹ mọ́ gbàgbé ètò Ká Ṣàlàyé lórí Kaftan TV Yorùbá, ó wà lórí Instagram, ó wà ní YouTube. Ẹ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ tàbí Ọláìdé, ẹ ti rí nǹkan tí wọ́n fi hàn yín yẹn, bó ṣe wà lórí Instagram náà ló ṣe wà lórí Facebook. Ẹ ṣáà kàn sí wa. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tẹ́ bá fi ránṣẹ́ tó yẹ pé fẹ́ ká òun fi ránṣẹ́ ni, ẹ ṣe ní ṣókí. Mo tẹ̀ ti ń dúpẹ́ láwọn èèyàn wa láti ìlú Abidjan lọ́hùn. Tó bá fi ohùn ránṣẹ́ tẹ́lẹ̀ báyìí, ó máa gùn nanana ni. Àwọn tó wà tó ń ṣe ní tí ṣe Nàìjíríà náà wà, tó bá fi ránṣẹ́ báyìí, wọ́n máa náà lè máa lo 10 minutes kó máa fi sọ̀rọ̀. Ìwọ́n gbà tá a sọ pé ẹ dákun, èwo la fẹ́ mú gbogbo ìta sọ yìí, àwọn tí wàá bá wa dínkù sí bí ìṣẹ́jú 3 kan. Ìmọ̀ ẹ̀kọ́ ni à ń lọ aṣáàdùpẹ́ ẹ̀ tó bá tàkókò amẹ́nubà àwọn èyí tá a gbọ́ díẹ̀ nínú àwọn ètò tá a ṣe sẹ́yìn tẹ̀ ti fi ohùn ránṣẹ́, amẹ́nubà àníkàgbà bí wọlé lọ́wọ́lọ́wọ́ báyìí nípa ti ìgbésẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní pé àwọn ilé ìtura kan, àbí kí náà pé ilé ìtura kan Lagos State, ìjọba ìpínlẹ̀ Èkó náà bá ní pé wọ́n bá gbé tì. Ó nídìí tán fi gbé tì, torí ẹ̀ máa sọ pé ẹ̀ṣọ́ fẹ́ jẹ́ kan tó wà mẹ́kan máa ṣiṣẹ́ ni, àbí àwọn owó wo ló wà ń gbòòrò, àbí ó fẹ́ kébi pa wọ́n kú ni? Kí nìdí tán fi gbé tì?
Ẹ ní lọ́lọ́ yìí ní ìjọba ìpínlẹ̀ Èkó ti àwọn ilé ìtura kan pa, ilé ìtura bíi mẹ́fà kan àti mọ́ṣáláṣí náà wà lára ó wà ńbẹ̀ náà tí wọ́n ti pa, látàrí wípé wọ́n ní ariwo gèè ó ti pọ̀ jù, àti wípé ní agbègbè ibi tí àwọn èèyàn ń gbé, òun ni àwọn ilé ìtura yìí ni wọ́n ti ń ṣiṣẹ́ wọn, tí ariwo wọn dẹ̀ ti pọ̀ jù. So iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó, ìyẹn LASEPA, ìyẹn Lagos State Environmental Protection Agency, àwọn ni wọ́n lọ tì wọ́n pa. Wọ́n ní wọ́n ti fún wọn ní ìkìlọ̀ náà tẹ́lẹ̀ wípé ariwo wọn ti pọ̀ jù. Ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó ní àìsàn tó ń bẹ́ lómi gan jà lára. So ariwo ọ̀dọ̀ tèmi gan, níbi tèmi gan ń gbé, ó ní ilé ìtura kan náà tó súnmọ́ àwa náà tó Jẹ́ wípé ariwo ni kì ó lè jẹ́ pé nígbà tẹ́ bá fẹ́ sùn, ìgbà yẹn ni wọ́n máa mọ̀ pé àwọn fẹ́ ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. So àwọn ilé ìtura yìí wà ní agbègbè Òṣòdì Ìsọlọ̀, ìjọba ìbílẹ̀ Òṣòdì Ìsọlọ̀. So wọ́n ní pé látàrí wípé wọn ò fetí sí ìkìlọ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n pa, so wọ́n tì wọ́n pa. Bóyá eléyìí máa wá jẹ́ ẹ̀kọ́ fún wọn láti sọ wípé kí wọ́n ṣe nǹkan tó bá yẹ kí wọ́n ṣe, torí ariwo gè náà kò ń ṣe nǹkan tó dáa
fún ara. Bẹ́ẹ̀ ni, ilé wọ́n ti ilé ìtura pa, wọ́n ti ilé Bákan náà tún ti àwọn iléeṣẹ́ kan tó tún wà lágbègbè ibẹ̀ látàrí nǹkan kan náà ni, ariwo tó ń pa iná ni.
mọ́ṣáláṣí.
Gẹ́gẹ́ bí nǹkan tí Ọláìdé sọ pé tẹ́lẹ̀ mi bá fẹ́ sùn àbí bóyá ó ní àìlera kan tó ń darí wálé láti ilé ìwòsàn, ìgbà yẹn náà máa bẹ̀rẹ̀.
Máa bẹ̀rẹ̀ gbogbo Ó wà lágbègbè tèmi fún
ó tún ti dé. Ó gbà kan wọn ò pé nígbà ayé bàbá Rájí Fáṣọlá, wọn àwọn èèyàn wá wẹ̀.
Àwọn àwẹ̀ tó wọ́n ṣe ń ti àwọn ilé náà ni wọ́n ń tì wọ́n náà.
Nígbà yẹn òfin yẹn, òfin wà tó dé.
In fact, wọ́n sọ pé noise pollution, to wọ́n ní pé it should not be more than 45 decibels.
noise pollution,
Wọ́n ṣe kà ní it should not be more than 45 decibels. 45 decibels tó dẹ̀ ń sọ yẹn ni pé bí abíyàn ṣe ọ̀rá ń sọ̀rọ̀ yìí, bóyá ọkọ̀ máa ohun wa kọ̀ máa lọ sókè díẹ̀ tó bá ti jẹ́ pé agbègbè ibi tí àwọn èèyàn
táwọn èèyàn ń gbé. Ṣùgbọ́n irọ́ ni wọ́n ní fẹ́ gbọ́. Àwọn lè ké bóyá àwọn mọ́ṣáláṣí tá à ń sọ yìí, bóyá ní ìrun ìdájí tó máa ń pè àti ti ọ̀sán, bóyá ìta gbá yẹn, gbogbo wọn ti kó spíkà wọnú ilé.
yẹn
Nígbà tá à ń sọ ìgbà tí bàbá Rájí Fáṣọlá, ó dà pọ́n ti kó wọlé ilé àwọn ilé ìjọsìn gan tó yẹ pé wọ́n bẹ̀rẹ̀ ṣòro láago 9 alẹ́, wọn ò ní parí títí aago 5 àárọ̀. Tábà tó parí láago 5 àárọ̀, gbàna kwaya máa tún bẹ̀rẹ̀ practice ètò máa ṣe níjọ́ ìtìjọ́ Sunday títí aago 7. Ẹlòmíì tó yẹ pàgbàlagbà ládùúgbò, nǹkan tí mo sọ yìí, mo ti ní ìmọ̀lára ẹ̀ rí, òun nìkan tí mo fi ń sọ. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí náà tó bá ní kán ṣe kinní kan, wọ́n lè lọ́ta Ọlọ́run ni wọ́n, ọ̀tá àyìn rere ni wọ́n. Ṣùgbọ́n ẹ̀yin ń ro ti pé àwọn ẹlẹ́sìn mi náà wà ládùúgbò yìí tí wọ́n gbé spíkà síta.
Wọ́n tẹ̀ ti kìlọ̀, ó wà lára ẹ̀ náà, wọ́n ti ṣe kìlọ̀ fún wọn nísìnyí pé gbogbo ilé ìjọsìn tó bá wà lágbègbè ibi táwọn èèyàn bá ń gbé, kí wọ́n máa gbé ẹ̀rọ gbadúngbùngbùn wọn kó máa wà ní inú, kó máa gbé síta.
Ẹ̀rọ amóhùndúngbẹ̀mù, wọ́n ní ẹ mọ gbé sílé, àbí tẹ́ bá rò pé ẹ sì lè gbé sínú ilé, kẹ́ tó wá ṣe kí ni, kẹ́ fi soundproof sínú ilé, torí tẹ́ bá gbé sínú, tó bá ti pọ̀ jù gan nínú ilé, tó bá kí ni ẹ bá jókòó sẹ́gbẹ̀ẹ́ ibi tó wà, ó máa ń dún láyé yan.
Láyà, bẹ́ẹ̀ ni.
Bébí ẹ tẹ́ ẹ bá lọ patí, èmi máa ń jìnnà síbẹ̀ tán lọ́wọ́ máa ń jìnnà síbẹ̀, ó máa dún gbègbè láyé yan ni.
Èmi náà máa ń jìnnà síbẹ̀, àyà mi ni màá ti máa
Ẹ ó dáa náà, ẹ pẹ̀lú ìgbésẹ̀ tọ́lọ́run gbé, Ọlọ́run jẹ́ kí àwọn yòókù tí ò tí ì ṣẹlẹ̀ sí kán kẹ́kọ̀ọ́ látara irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Ẹ ká lọ sí tó tún fẹ́ dà bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ti tòfin, òfin náà ni, ṣùgbọ́n fìtẹ́lẹ̀ wa bá dé, ó yàtọ̀. Wọ́n ní Tinubu fa ọwọ́ yíyọ, ó dá dúró, wọ́n fọwọ́ yíyọ ìdá 40 nínú owó tí ìjọba fún fásitì. Wọ́n ti dá dúró, bá wọ́n ti fagilé.
Bẹ́ẹ̀ni, tí a bá gbàgbé pé nínú oṣù kẹwàá ọdún ìyẹn ní October, òun ni ẹni tó jẹ́ mínísítà fún ètò ìṣúná owó ló sọ, ló kéde wípé ìjọba àpapọ̀ máa máa yọ ìdá 40, ìyẹn 40% nínú owó tí àwọn fásitì wa, àwọn ilé ẹ̀kọ́ gíga tí wọ́n ń pa wọlé lábẹ́nú, ìyẹn internal generated revenue. Nígbà yẹn wá ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n á ń lọ, ọ̀pọ̀lọpọ̀ húrùnhúrùn lọ lórí ẹ̀, tí àwọn ẹgbẹ́ ASUU tí wọ́n ń sọ wípé èlò náà ni ìjọba ń fún ilé ìwé tẹ́ tó fẹ́ máa yọ lára owó tí wọ́n ń pa lábẹ́nú. So gbogbo húrùnhúrùn yìí, òun ló wá jẹ́ kí ààrẹ Muhammadu Buhari, ààrẹ bàbá wa Tinubu, ẹ má bínú, ààrẹ bàbá wa Tinubu, Bọ́lá Ahmed Tinubu, ló wá jẹ́ kó sọ wípé tó bá ti jẹ́ yẹn ni ìdá 40 tá la máa máa yọ nínú owó tí àwọn fásitì yẹn ń pa wọlé lábẹ́nú, àyọ́ mọ́, ẹ jẹ́ kí wọ́n máa lò bí wọ́n ṣe fẹ́ lò. Ẹni tó dẹ̀ sọ ọ̀rọ̀ yìí jáde, òun náà ni mínísítà fún ètò ẹ̀kọ́, ìyẹn Tahir Mamman. Ó sọ̀rọ̀ yìí ní ọjọ́ 17 oṣù kọkànlá tá wà yìí, ní ibi nígbà tí wọ́n ń ṣe àjọyọ̀ ọdún 55 tí wọ́n ti dá fásitì ìpínlẹ̀ Ìbàdàn, fásitì Ìbàdàn 75 years Founders Day.
75 years.
So ibẹ̀ ló ti sọ̀rọ̀ yẹn pé ààrẹ Tinubu ti sọ wípé kí wọ́n má yọ ìdá 40 yẹn mọ́. Ẹ lára ọ̀rọ̀ tó dẹ̀ jáde náà kó tó di wípé wọ́n pinnu láti sọ wípé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, òun náà ní láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ ASUU, ọ̀jọ̀gbọ́n Emmanuel Osodeke. Ó sọ wípé àwọn owó tí àwọn fásitì yẹn ń pa wọlé, ó lóun ni wọ́n fi ń pèsè àwọn ohun tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n nílò. Pàtàkì jùlọ, ó ní nǹkan tí wọ́n máa ń pè ní obligatory fee. Ṣẹ́rí school tiwa báyìí báyìí, Unilag, Tẹ́ bá mọye tí wọ́n gbélé obligatory fee, so ó ní àwọn owó yẹn ni wọ́n ń rí tí wọ́n fi ń ṣe àwọn nǹkan.
Ṣé o mọ̀
So ó ní àwọn fásitì gan wọn kì í ṣe àjọ àpawówọlé lábẹ́nú fún ìjọba. So kí ló dé tíjọba tí wọ́n
torí àkókò wa, ẹ jẹ́ ká sọ délé agbára, wọ́n ti ń kọ̀ sí wa lọ́hùn. Tá a bá padà dé, Ká Sálàyé sì tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Ẹ mọ̀ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé láti ibo láti ìpinnu tíjọba àpapọ̀ ti mú báyìí pé owó tó fẹ́ yọ nínú owó tí wọ́n tí ilé ẹ̀kọ́ fásitì bá pa tó fẹ́ yọ, pé àwọn ti fagilé wọn yọ mọ́. Ẹ̀ tó bá tàkókò àti máa tàn mọ́lẹ̀ sí ju bí a ṣe sọ ní ṣókí yẹn. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú ní ti ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Festac, nàgbé Festac nípínlẹ̀ Èkó, láti láàárín ìjọba àpapọ̀, federal government múra tán láti dá ilé tí ó tó bíi 677 wó ní Festac. Kí ni ìtọ́jú fẹ́ dáwó?
Ẹni tó jẹ́ Federal Housing Authority manager ti Southwest Zonal Manager, Ọ̀gbẹ́ni Akíntọ́lá Ọlágbémiró, ló sọ ilé yìí lásìkò tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí àwọn ilé tí ó wà lára èyí tí wọ́n máa dàwó. Ilé 677 ni wọ́n máa dàwó, nígbà tí 744 houses ó máa wọ́n kàn máa dà yẹn wó díẹ̀, bóyá Títí bí káwọn sọ pé títì máa jẹ ilẹ̀ díẹ̀.
Gbogbo ẹ̀kọ́ ló máa wó. Àbí gọ́tà.
So wọ́n ò ní wó gbogbo ẹ̀.
Àbí gọ́tà, àbí títì.
Bóyá gọ́tà ló máa jẹ́ àbí kíní. 744 houses. Wọ́n dẹ̀ sọ wípé wọ́n ti ń fún àwọn ẹni tí wọ́n kọ́lé àti àwọn agbaṣẹ́ṣe tó ń kọ́ ilé yìí, àwọn developers, wọ́n ní wọ́n ti ń kìlọ̀ fún wọn náà tẹ́lẹ̀. Wọ́n ní àìmọye ìpàdé ni wọ́n ti ṣe ní àjọ ìjọba àpapọ̀ tó ń rí sí kíkọ́ ilé yìí ni wọ́n ti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ yẹn náà wọ́n ní tìjọba ni àkọ́kọ́. Ẹ̀kejì ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tí wọ́n kọ́ àwọn ilé yẹn sí ojú ọ̀gbàrá. Nígbà tó bá ń sọ wípé omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, ọ̀pọ̀lọpọ̀ wọn ojú ọ̀gbàrá ni wọ́n lọ kọ́ ilé sí ibi tí ò yẹ kí wọ́n kọ́lé sí. So wọ́n dẹ̀ láwọn míì wà jẹ́ pé building tí ò gba approval, kò ń ṣe ilé tó yẹ kó ń kọ́ síbẹ̀, kò dẹ̀ ń ṣe ibi tó yẹ kí wọ́n kọ́ ilé yẹn sí. So ọ̀pọ̀lọpọ̀ irú àwọn ẹ̀sùn báyìí ni wọ́n fi kọ̀ wọ́n. Wọ́n ní àìmọye ìpàdé gan ni wọ́n ti bá àwọn kọ́lékọ́lé yẹn ṣe, tí wọ́n dẹ̀ sọ fún ẹlòmíì wípé kí wọ́n dá iṣẹ́ dúró ná títí tí wọ́n fi máa wo bí bẹ́ẹ̀ bá ṣe rí. Wọ́n ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n kọ etí ọ̀gbọ́n sí àṣẹ ìjọba àpapọ̀, wọ́n tẹ̀síwájú láti kọ́ ilé náà. So nísìnyí ìjọba àpapọ̀ náà ti wá sọ wípé àwọn ti ṣetán fún wọn láti rí dájú wípé wọ́n da ilé yẹn wó, 677, àti wípé àwọn ilé tó wọ bíi 744 ó máa jẹ díẹ̀. So ẹ ká tàbá dẹ̀ gbàgbé pé lẹ́nu lọ́lọ́ yìí náà, ìjọba ìpínlẹ̀ Èkó da àwọn ilé kan náà wó ní Lẹ́kì látàrí irú àwọn ẹ̀sùn báyìí náà wípé ilé mi ò gbà approval wọn, ẹ̀kejì ibi tí kò yẹ kí
sórí pé wọ́n gba approval yẹn, ẹ̀yin ara ilé.
Àwọn míì sọ pé àwọn gba approval o. So ibi tí kọ́lọ́fín yẹn ti wá wà láàmú.
pé wọ́n gba approval yẹn, ó fẹ́, èmi ò fẹ́ rà pé ó máa dára kí ìjọba kó pe àwọn èèyàn wọn, kó pè wọ́n kí wọ́n bá wọn sọ̀rọ̀, torí mo mọ̀ yìí pé mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn engineer kan ṣe pé tó bá kọ́lé, tó company tó bá gbéṣẹ́ fún wọn, building engineers, tó bá ti fún wọn ní iṣẹ́ yẹn kan lọ ṣe, wọ́n máa ní àwọn ń kó à ń gbé yẹ̀pẹ̀ lọ sí ibì kan ní ìpínlẹ̀ Èkó, wọ́n á bu yẹ̀pẹ̀ ibẹ̀ yẹn lọ, wọ́n á lọ yẹ, wọ́n á gbé lọ, wọ́n náà máa yẹ yẹ̀pẹ̀ bẹ̀ wò, wọ́n máa yẹ oríṣiríṣi kan bẹ́ẹ̀ náà máa yẹ̀ wò.
àwọn òṣìṣẹ́ wọn.
Bó bá dẹ̀ ṣe ń gbé, ó bá ti dé ìpele kan, wọ́n á wá wá, wọ́n á wò ó. Ló ṣe máa ń yà mí lẹ́nu nígbà tó máa ná kọ́lé débì kan, owó.
Owó.
Máa wò pé pẹ̀lú tòótọ́ àwọn tí mò ń sọ yìí, gbogbo ilé tí wọ́n ń kọ́ kò sí ìtòwó, kò sí ìtòwó. Wọ́n rò pé ṣé àwọn tí wọ́n tílé wọn ilé tó ń kọ́lé tó ń wó yẹn, ṣé àwọn òṣìṣẹ́ tó ń lọ yẹbẹ̀ wò, àbí wọn kọbi ara láti yẹbẹ̀ wò, àbí àwọn náà kàn sí iléeṣẹ́ ìjọba pé ẹ wá wo nǹkan yìí?
Ọ̀pọ̀lọpọ̀ wọn náà, ẹ mọ̀, rìbá, ìwà àjẹbánu tó ti bà gbogbo ẹ̀ jẹ́ nígbà míì náà wà lára nǹkan tó
ìwà ìjẹbánu pẹ̀lú irú eléyìí sì tó ní ó fẹ́ ṣẹlẹ̀ yìí, tí ẹ bá máa wò ó lọ wò ó bọ̀, ní kò pẹ́ kò pẹ́ gan ṣe pé àwọn ọjà ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n mú kinní kan bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan kan, wọ́n ti àwọn ọjà kan pa, wọ́n dẹ̀ ń wó àwọn ọjà kan wípé tí ìjọba ìdí tó fi ń wó ọjà wọ́n láwọn eléyìí ti dẹgẹrẹmìtì, tó bá lọ wó ń sìn, ìjọba náà ló máa pariwo.
Ló máa pariwo.
Irú eléyìí tí wọ́n fẹ́ ṣe yìí, wọ́n ní ilé tán bá wó, àwọn tí wọ́n ní ilé yẹn, Ọ̀nà máa sanwó, ọ̀nà tó lówó tó máa san. Èmi wàá mẹ́ni tó ti gbé ilé dé
Lẹ́yìn tán bá wọlé wọn, àwọn náà tún máa san.
tó ti wé gèlè fún Wọn ní ìdí ni pé tílé yẹn bá wó, tílé bá wó, wọ́n máa ń charge government wípé wọn àwọn náà ṣojúṣe wọn.
Ṣùgbọ́n nísìnyí tí ìjọba bá wá wó fún ara wọn,
Wọ́n fẹ́ àwọn náà máa sanwó fún ìjọba.
And lórí ti wípé wọn ò gbà approval yìí, ó ní agbábọ́ọ̀lù Nàìjíríà kan náà tílé náà wà, òun dẹ̀ sọ wípé òun gba approval.
tó ó wà lára Ibi tí tiẹ̀ ń bá tó tiẹ̀ ń bọ̀rọ̀ tiẹ̀ lọ, àwọn máa sọ sí wa ní òun ló fẹ́ lábẹ́ fi sọ èyí tí ó tẹ̀lé nígbà tí Ejimakor, ẹni tó jẹ́ agbẹjọ́rò Mazi Kanu tó wà ní àkóró àwọn ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ tó ń jẹ́jọ́ ìwà pé ó fẹ́ dojú ìjọba ìlú bolẹ̀, ìpè lọ́wọ́lọ́wọ́ tó wà níbẹ̀, Ejimakor pé ìpàdé ìforíkorí ti ajìjàgbara Biafra. Nínú ìpàdé ẹ̀ tó pé tó mú lọ́kùnkùn tó ń tẹnumọ́ tó ń sọ níbẹ̀, òun náà ní ọ̀rọ̀ èyí tí ó fẹ́ fara pẹ́ ìta sọ wípé wọ́n ń wó ilé àwọn ẹ̀yà Ìgbò.
Bẹ́ẹ̀ni, àdẹ̀mọ̀ náà pé kì í ṣe ilé ẹ̀yà Ìgbò nìkan náà ni wọ́n ń wó, àfi tá a bá fẹ́ fi tẹlẹ́yàmẹ̀yà sí ni. Àmọ́ ṣe mọ̀ pé láti ọ̀rọ̀ ti ìbò tó kọjá tó ti ń dọ̀dọ̀ pàtàkì jùlọ ní ti Lagos State yìí, ti ìpínlẹ̀ Èkó yìí, tó ti ń di wípé Chinedu kan fẹ́ jẹ gómìnà, Sanwó-Olú kan fẹ́ jẹ gómìnà, tó ti ń di wípé ẹlẹ́yàmẹ̀yà òun nígbà yẹn náà ni wọ́n ti ń sọ wípé àwọn Yorùbá ò fẹ́ jẹ́ káwọn Ìgbò kí wọ́n dúró síbì kan, wọ́n fẹ́ jẹ́ kán gbé níbì kan. Nísìnyìí wọ́n ti wá fẹ́ máa mú tẹlẹ́yàmẹ̀yà mọ́. Àmọ́ ìdí tó tí Ejimakor, Aloy Ejimakor tó fi sọ bẹ́ẹ̀, mo sọ lẹ́ẹ̀kan wípé ìkan náà àwọn agbábọ́ọ̀lù Nàìjíríà tẹ́lẹ̀, Emmanuel Emenike, ìyẹn sọ wípé ilé òun wà lára àwọn ilé tí wọ́n wó, tíjọba ìpínlẹ̀ Èkó wó. Táàbà dàgbàgbé, lára ìdí tí wọ́n ìjọba ìpínlẹ̀ Èkó fi ń wọlé ni wípé wọ́n ní àwọn ilé kan ò gba approval kó tó di wípé wọ́n kọ́. Ó wà lára àwọn ìdí tó ń fi wó náà. Ìyẹn ń sọ wípé Emenike sọ wípé kóun tó kọ́lé yẹn rárá, òun ti gba approval. Now ó gba approval, wọ́n tún padà wó ilé òun. Ló wá jẹ́ kí irú Aloy Ejimakor yìí kí yẹn máa sọ wípé ó dàbí wípé wọ́n ti fẹ́ ṣíjú lé àwọn ẹ̀yà Ìgbò tó bá ní ohun ìní lẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ máa bàjẹ́. Ó wá ní kàkà tí wọ́n fi máa sọ wípé kán máa wó ilé àbí máa ba ohun ìní àwọn ọmọ ẹ̀yà Ìgbò jẹ́, kí wọ́n kúkú pe referendum, bóyá bí á kí wọ́n kán dìbò tó bá jẹ́ wípé wọ́n fẹ́ kí àwọn Ìgbò kan máa lọ pátápátá kúrò nípínlẹ̀ Èkó, kán jẹ́ kí Biafra mọ̀. So a lè ti mọ̀ wípé ohun tó bá fi lè mú yẹn ṣẹlẹ̀, gbogbo àwọn Yorùbá àbí àwọn ẹ̀yà míì náà tó bá wà nílẹ̀ Ìgbò, wọ́n máa lé wọn náà ni.
Wọ́n lè má lé wọn. Referendum mi pé tó bá ní kán pín, ìyẹn ò túmọ̀ sí pé kán máa lọ. Ẹni tó bá wù ó máa kúrò ńbẹ̀. Nígbà tí kì í ṣe pé ń bá wọn ṣiṣẹ́ papọ̀ ńbẹ̀, kájà ń bá wọn ṣiṣẹ́ ní ilé ìjọba, wọ́n lè sọ pé ó dáa náà o, ṣé ìwù yìí kẹ́yìn máa bá wa ṣiṣẹ́ àbí kò yìí kẹ́ má bá wa ṣiṣẹ́? Tó bá ṣe referendum tó ní pé kán máa lọ, ipa àwọn ń lọ bọ́n ṣe fẹ́ máa lọ, ìyẹn ò túmọ̀ sí pé wọ́n máa lé àwọn tó kì í ṣe ọmọ
Ó máa padà díbẹ̀. Nàìjíríà la wà.
Ẹ má jẹ́ ṣe ẹ má ṣe rí lórí ètò, ó yẹ ká máa tan ìmọ́lẹ̀ sáwọn kankan gẹ́gẹ́ bí n tó wà nílẹ̀ lára tó máa sáyẹn tó máa tọ́ bọ̀ nínú referendum náà. Kò ju pé ó ti di foreigner nílùú wa, kò ju yẹn lọ. Ẹ̀yàn àjèjì lè gbé nílùú kílùú tó bá wà, wọn lè ní kán máa lọ. Tó bá yẹ pé ìwọ̀n ìgbà tó yẹ pé wọn ò dá wàhálà lẹ̀, wọn dẹ̀ tàpá sí òfin ìlú yẹn. Ńgbà tí Russia tó ń pín, kò sí wàhálà, oníkálukú dúró ń bẹ̀. Kí ṣe pé tó rọ́ jẹ́ òyìnbó àbí aláwọ̀ funfun, kì í torí yẹn tó bá ní pé kó oníkálukú máa lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí tó ń jáde látẹnu tó jẹ́ lọ́ọ̀yà, àmọ́ pò ń gan ara àwọn ẹgbẹ́ IPOB nítorí ó ń dúró fún Nnamdi Kanu. Ṣùgbọ́n pẹ̀lú bí tí ọ̀rọ̀ dédú tó ń bá lọ yìí àti gbọ́ nǹkan tán gómìnà wọn ń sọ látìgbà tọ́rọ̀ tí àpapọ̀ yóò gbà tíjọba tuntun ti dóde, àgbọ̀ nǹkan tí wọ́n sọ pẹ̀lú nǹkan tó yẹ ó wá ń tẹnu ẹnu bàbá yìí jáde, ó túmọ̀ sí pé àwọn gan wọ́n ní nǹkan kan sínú tó yẹ pé ní nǹkan tó bá ti ṣẹlẹ̀, wọn ò fẹ́ kí Ìgbò kó dúró ni. Bí àpẹẹrẹ, irú ọjà tí wọ́n lọ tì tí wọ́n ń wó ń gbà ẹ́, nǹkan ara nǹkan tó fi ń wo ni pé àwọn ilé ti fẹ́ ó ti fẹ́ wó, ó ti dẹ́gẹ́rẹ́ mìtì. Ilé mi gan tẹ́ bá ń gun ní ọjà kìíní, ọjà Alábà International Market, tí bá ìgbà kan tí bá lọ síbẹ̀, tí bá fẹ́ àwọn ilé mi, mi ò tẹ́ dábàá kí n sọ pé fẹ́ gòkè. Ẹ bá ilé ẹ̀ tẹ́ bá wò láti ta gan, ó ti kọ W. Ilé mi, mo máa ń wọ́dà pé àwọn ẹ̀ máa gùn fẹ́rẹ́ fẹ́rẹ́ fẹ́rẹ́, máa wò pé bí ó ṣe ń gùn yẹn tó bá ṣe hẹ̀, ilé mi ti di kọ, ó ti kọ W, ó ti wọ́.
Ìmíì ti yọ, ó ti kọ ẹ́lí, ìmíì ti àwọn òde rí bí nǹkan tí kò dára. Ẹ tó bá yẹ pé kí wọ́n ṣe àtúnṣe nípa àwọn ilé tí wọ́n kọ́ síbi tí ò tọ́, èmi ò rò pé nǹkan tó burú ó wà ńbẹ̀. Ẹni náà tó bá lè fẹ́ kọ́lé àti gbé ìkan lára àwọn developer sórí program ìgbà kan, sórí ètò ìgbà kan rí, tó bẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ ńgbà náà, wọn ò tí ì ráyè láyè tó darapọ̀ mọ́ wa ni. Téèyàn bá fẹ́ ralẹ̀, ó fẹ́ ralé, ó fẹ́ kọ́lé, àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé, àwọn ẹ̀ka wo ló yẹ kó lọ? Torí ẹlòmíì á kò rò pé owó wà lọ́wọ́ òun, òun fẹ́ kọ́, wàràwàrà ló máa fi ralé, wàràwàrà ló máa fi kọ́ ilẹ̀ míì. Acquisition land ni tán dẹ̀ mọ̀. Irú eléyìí tó ń sọ ti Festac ń sìn, wọ́n ní land grabber ó ti bọ́ sórí ilẹ̀ ìjọba, ó ti tà fáwọn èèyàn. Kí apology, ẹ mọ̀ bínú nǹkan tí fẹ́ sọ. Tẹ́ bá lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ra ilé, tó ń ra ilẹ̀ ń bẹ̀ yẹn, àwọn ẹ̀yà Ìgbò náà máa pọ̀ jù ń bẹ̀. Ẹni tẹ́lẹ̀ gbé sẹ́fún kẹ́ni yìí, ó lè máa wò pé kó sáré tóun ṣe ni, tó bá ti gbé dé wọn ní yọ̀ tí ẹ̀ ní kọbi ara sí pé kàn lọ sí iléeṣẹ́ ìjọba ẹ̀ka tó ń rí sọ̀rọ̀ ọ̀run kan báyìí nípínlẹ̀ Èkó, wọn ní kọbi ara sí.
Ẹni tó wá gba approval tó tún wọlé ẹ̀ ńkọ́?
Ẹ ṣe ẹni tí yóò kọ ẹṣẹ́ mi ní kété ń sọ, tẹ́ ẹ bá máa tanná wò díẹ̀ dáadáa, ẹ máa wo, ẹ máa wò dáadáa.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀.
Ẹlòmíràn ló ń gbàwé ìwé tó ń dẹ̀ fún òun kò ráyè, bóyá ńgbà tó ń gbá bọ́ọ̀lù tó wà lókè òkun ni ló ra bẹ̀.
So ìwé tán fún gan-an ayédèrú.
kinní kan ó lè jọ Ó lè jẹ́ ayédèrú. Ìgbà tó wọ́n dẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀, wọ́n máa tẹ̀síwájú, máa tẹ̀síwájú lọ́kàn tó máa sọ, táwọn máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí, táwọn máa wọ́ dáadáa, táwọn máa tanná owó tó ń wó ní Banana Island, ọ̀pọ̀lọpọ̀ òró débẹ̀ pé wọ́n máa wọlé àwọn, wọ́n ti kọ́lé wọ ẹnu omi, ibi tí wọ́n ní kí wọ́n máa kọ́lé dé, wọ́n ti kọ́ débẹ̀. So táwọn lè máa sọ wọn ní ẹlẹ́yàmẹ̀yà ní oníkíní kan ni tó sì wà nínú ìwé àlàkalẹ̀, ìwé òfin pé ẹ má kọ́lé kọjá ibi tí gbèdéke bí tá a fi là sí. Wọ́n dẹ̀ kọ́ wọ bẹ̀, wọ́n tó kọ́ kọjá bẹ̀. Gbogbo nǹkan bá lè ká máa wò tí èèyàn máa irú ẹ̀ tó kọ ìtàn, tó kọ ìròyìn, ó yẹ kán náà dáwò dáadáa. Ẹ yẹ ká máa ṣèwádìí ìròyìn tẹ́ máa kọ síta. Tó yẹ bá tún gbé tá à ń sọ yìí sí báyẹn ń sọ lèmi àti pé ẹ ìwọ lọ sọ dáadáa, àwọn Ìgbò kan kúrò lórí, àwọn lè kúrò lórí ilẹ̀ Nàìjíríà. Ọlọ́run ti so wá pọ̀ àti ilẹ̀ pọ̀.
Ọmọ Ìgbò Ọmọ Nàìjíríà ni wọ́n sọ, kò sí nǹkan tó máa
Kò sí nǹkan tẹ́ lè ṣe, Ọlọ́run ti lẹ̀ wá pọ̀ náà. Eléyìí la máa fi lọ sí tiẹ̀ tó tún tẹ̀lé èyí tá a tún fẹ́ gbé yẹ̀wò ní abala yìí, ní ọ̀rọ̀ tí ó dà pé ìlú Àbújá náà nìyẹn náà tún ti ń ṣẹlẹ̀, àbí kọ́lọ́n ṣàánú wa ni. Kí nìkan tí ti ìlú Àbújá mú wá lọ́wọ́lọ́wọ́ báyìí? Wọ́n ní pé ètò àmọ́ tó pẹ̀kẹ́lù tá a bá náà tún fẹ́ parapọ̀ mọ́ ohun tó fẹ́ ṣe ti ìlú Àbújá náà ni. Ṣùgbọ́n nígbà tá a bá máa padà dé la máa mẹ́nu bà ìyẹn. Jẹ́ káwọn nǹkan tán ní fún wa nílé agbára. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Nàìjíríà ò ní fi orúkọ àwọn alátìlẹyìn, àwọn tó ń ṣàtìlẹyìn fún ìdúnkòkò mọ́ni. Wọ́n ní Nàìjíríà ò ní forúkọ wọn léde o. Ìdí pàtàkì tó sì ti fi léde, wọ́n ṣàlàyé ẹ̀, wọ́n kọ ìwé kún ìdí tó fi ní àwọn ò ní forúkọ wọn léde nígbà tí ìròyìn tó fi ìròyìn tó àwọn oníròyìn létí, gẹ́gẹ́ bí nǹkan tí mínísítà wa tí ó sọ.
Mínísítà fún ọ̀rọ̀ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Lateef Fagbemi, òun ló sọ ọ̀rọ̀ yẹn nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe níbi 27th Intergovernmental Action Group Against Money Laundering in West Africa tí wọ́n ṣe ní ìlú Àbújá ní àárín ọ̀sẹ̀ yìí. Ó sọ wípé àwọn tí wọ́n ń ṣe agbátẹrù ìgbésùnmọ̀mí, àwọn tí wọ́n ń fi owó ṣe àtìlẹ́yìn fún àwọn oníṣẹ́ ńlá àbí àwọn agbésùnmọ̀mí, wípé àwọn ò ní dárúkọ wọn síta, ò pé ìjọba ò ní dárúkọ wọn síta. Ó nítorí pé táwọn bá dárúkọ wọn síta àbí tíjọba bá jẹ́ kí àwọn èèyàn mọ̀ wọ́n, ó lè fa ìdíwọ́, ìdènà fún ìwádìí tí wọ́n tún máa ṣe, Tẹ̀síwájú ìwádìí wọn.
Ìtẹ̀síwájú ìwádìí wọn.
Ó nítorí ó sì ní àwọn ìwádìí kan tíjọba sì fẹ́ ṣe lórí àwọn tí orúkọ wọn ti jáde wípé àwọn náà wà nídìí ìbàjẹ́ yìí. So wọ́n wá sọ wípé táwọn bá ní kí tíjọba bá ní pé káwọn gbórúkọ wọn síta, àwọn míì nínú wọn máa sá lọ.
Wọn ò ní rúgbùrù lè fà dáadáa.
Bẹ́ẹ̀ ni, wọn ò ní lè ṣe ìwádìí bó ti tó bá ti bó tiẹ̀. Ẹ kìdẹ́ ṣe ní kí n ṣe àkọ́kọ́ á ti tó bí ọdún kan àbọ̀dún 2 lórí ètò yìí náà tí a ti sọ nǹkan báyìí. Ó ní táìmì kan ní Saudi Arabia, mi mọ̀ bóyá ẹ rántí nígbà yẹn tí wọ́n fi orúkọ kan ránṣẹ́, Wọ́n ka orúkọ yẹn bíi 48, mo rántí orúkọ 48 àti iléeṣẹ́ 15, 15 companies.
Saudi tó forúkọ ránṣẹ́.
Òun ni wọ́n sọ wípé àwọn èyí gangan ló wà nídìí ìwà àbàjẹ́, àwọn ni wọ́n ń ṣagbátẹrù fún àwọn agbésùmọ̀mí. Àmọ́ nígbà yẹn náà, nígbà tí ẹni tó jẹ́ olùrànwọ́ pàtàkì sí ààrẹ Muhammadu Buhari tó wà lórí oyè nígbà yẹn, Fẹ́mi Adésínà, òun náà wá sórí ẹ̀rọ amóhùnmáwòrán kan tó ń sọ wípé ìjọba ò ní fi ojú wọn léde, bẹ́ẹ̀ ni ìjọba ò ní dárúkọ wọn síta. Ó nítorí pé ìjọba ò fẹ́ dójú ti ẹnikẹ́ni. Ọ̀rọ̀ ìdójútì yẹn náà
Àwọn eléyìí láwọn ò dójú tì o. Àwọn eléyìí sọ pé àwọn ò dójú tì.
The federal government has said it will not name and shame.
Shame. Shame.
Kí wàá ní wọn ní lójú tí wọn náà ni wọ́n sọ. So the same ọ̀rọ̀ pé wọn ní lójú tì nígbà tí àwọn agbésùnmọ̀mí ń dójú ti orílẹ̀-èdè Nàìjíríà, tíjọba dẹ̀ sọ wípé wọn ò ní dójú tì wọn. Àmọ́ bí àtòrí wípé wọ́n ní ìwádìí sì máa tẹ̀síwájú lórí wọn. Àmọ́ láti bí ọdún 2 kan ni Fẹ́mi Adésínà ti sọ̀rọ̀ yìí wípé wọ́n ń ṣèwádìí lórí wọn gbà yẹn, so àwọn ò ní dójú tì wọn. Ìwádìí yẹn sì ń lọ, ó sì ń Ok, ó títí di
Ìwádìí ọ̀daràn máa ń tẹ̀síwájú ni o. No. Wọ́n lè fọdún 5, wọ́n lè fọdún 5 ṣe ìwádìí, Wọ́n lè fọdún 10 ṣe ìwádìí.
Eléyìí tẹ̀ bá jọdún 5 lọ.
Ẹ̀pẹ́ tó bá ti rí kan, tó bá ti gba débì kan, èmi àtúnjáde, wọ́n á tún kọrúkọ sílẹ̀, àtún mú mọ́. Ni mo sọ pé, ni mo fi sọ lẹ́ẹ̀kan pé wọ́n lè rí gbùrù gẹ̀fà dáadáa, wọn lè rí gbùrù tó bá ti mọ́lẹ̀ yìí sìn. Ó lè jẹ́ ọmọ kékeré ọ̀jẹ̀ wẹ́wẹ́ ní ìtàn mú, kó jẹ́ pé tó tún jù lọ, ó tún wà ń bẹ̀. Ṣé láwọn oníṣẹ́ láabi, àwọn tó wà ń di ẹ̀ gangan, àti tètè dé ọ̀dọ̀ wọn, ó máa ń jìnnà. Ó lè jẹ́ pé ìpele 10 ló wà.
Àwọn ọmọọṣẹ́ wọn ò ní fẹ́ tètè dárúkọ wọn.
Ó lè jẹ́ ọ̀nà 10 ló wà. Ẹni tí wọ́n mú ògán lè má mọ ẹni tí ibi tí ọ̀rọ̀ ti ṣẹ̀ wá So nígbà tó bá ti rá mú yẹn, ẹni ó lè tó bá fà títí títọ́ lọ́tọ́ pinpin ẹ̀, wọ́n lè rẹ́ni tó gbéṣẹ́ fún gan, wọ́n á rí yẹn mú.
gangan.
Ẹni tó gbéṣẹ́ fún gan, òun gan lè má mọ ẹni tí ó wà lókè, lè má mọ ẹni àkọ́kọ́. Wọ́n ti pé Látọwọ́dọ́wọ́ oníṣẹ́ yẹn náà fi pé táwọn bá kì í mọ́lẹ̀ lẹ́ẹ̀kan náà báyìí, àwọn ò ní rí gbùrù yẹn fà dáadáa.
Látọwọ́dọ́wọ́ ni.
Náà fi ní pé kàn kúfẹ̀ kan máa fa gbùrù yẹn díẹ̀ díẹ̀ kó tó di pé máa fa igbó.
Àwọn ẹ kì í ṣe ní ìjànà náà láti máa gba ìjọba máa ṣe ìlérí yẹn. Ẹ má wọrí o, tá a bá ti mọ̀ wọ́n, á dárúkọ wọn, á ṣiṣọ́ lójú egun wọn. Irọ́ náà ni.
Aṣọ lójú egun,
Bẹ́ẹ̀ àwa lè sọ tìjọba tó wà lórí oyè ń sìn o, tí bàbá wa Tinubu.
Bóyá àwọn Bóyá àwọn agbégbèsè tó yàtọ̀ sí ti tàtẹ̀yìnwá.
Ọlọ́run á, So láti ibẹ̀ náà dẹ̀ ni wọ́n dẹ̀ tún sọ, wọ́n tún lu àwọn àjọ yìí lọ́gọ̀ọ́ ẹnu.
Òní tó fẹ́ tẹ̀lé Wọ́n lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu pé wọ́n kú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, pé ní àfikún ìlú lọ́gọ̀ọ́ ẹnu, wọ́n ní pé káwọn fọwọ́sowọ́pọ̀, káwọn jọ rí i pé àwọn lé àwọn ẹni láabi kúrò ní agbègbè wa kí àlàáfíà kó lè jọba.
Pé wọ́n kú iṣẹ́, bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀, bẹ́ẹ̀ ni.
Eléyìí la máa fi sọ ti orí kómi yọ tàwọn Nàìjíríà dá 4,000 ó lé o nínú àwọn tí ó wà ní ọgbà àtúnṣe sílẹ̀, wọ́n tó ń pè ní orí kómi yọ. Ó ti tóbi jọ́ mélòó kan tí mínísítà yìí náà ti ń sọ pé àwọn fẹ́ wá owó tó máa san.
Mínísítà fún ọ̀rọ̀ abẹ́nú lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Dókítà Olúbùnmi Túnjí Òjó, nígbà tí wọ́n ń ṣíṣọ lójú eégún ọ̀rọ̀ wípé àwọn ti rí owó kójọ bíi 560 68 gan million naira láti fi san àwọn owó kan èyí tó ṣokùnfà bí àwọn kan ṣe wà nínú àtìmọ́lé di lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn tí wọ́n dẹ̀ dálẹ̀ ni wọ́n ní 4,068 òun ni àwọn tí wọ́n dálẹ̀ tíjọba ṣe àforíjì fún wípé ẹ mọ́ lọlé yín. Kì wá ṣe pé wọ́n kọ̀ déédéé dá wọn lé àbí wọ́n ṣe àforíjì fún wọn bí kò máa lọlé. Àwọn míì wà nínú wọn tó jẹ́ wípé àwọn owó tí wọ́n ní kí wọ́n san, owó ìtanràn tí adájọ́ ní kí wọ́n san. Ẹ mọ̀ pé nígbà míì adájọ́ bá dájọ́, adájọ́ máa ní bóyá kó o sanwó ìtanràn iye báyìí, 1 million naira, tàbí kó o lọ fẹ̀wọ̀n oṣù 6 jura.
Tàbí kó lọ fẹ̀wọ̀n iye báyìí àbí ọdún báyìí gbára.
So wọ́n ní àwọn míì wà tó jẹ́ wípé àìrí owó ìtanràn yẹn san, òun ló jẹ́ kí wọ́n wà nínú àtìmọ́lé. Èyí ló wá jẹ́ kí mínísítà yìí kí ó wá máa sọ wípé ìjọba àpapọ̀ wọ́n ti ṣe gba iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ abẹ́nú, wọ́n ti ṣetán láti ṣe àforíjì fún àwọn 4,068 prisoners tó wà ní Kùjé, Àbújá. Wọ́n dẹ̀ ní wípé gbogbo owó tí wọ́n san, ẹlòmíì bí i 500,000 ló yẹ kó san, bí i 1 million, àmọ́ àwọn tí wọ́n sanwó wọn, àwọn tó wó ìtanràn wọn kò kọjá 1 million naira.
Kọjá
Àwọn yẹn ni wọ́n ní luck tí wọ́n sọ wípé wọ́n bá wọn sanwó ìtanràn yẹn.
Àwọn lórí bá ṣe é.
Wọ́n dẹ̀ ní àwọn lórí bá ṣe. So wọ́n ní pé ẹ mọ́ lọ lé yín, ìjọba ti bá yín san gbèsè yín. So wọ́n dẹ̀ sọ pé wọ́n ṣe ìdí, wọ́n ní tó bá wo, tó bá máa ka iye àwọn a lè pè wọ́n lẹ́lẹ́wọ̀n, àwọn tí wọ́n ń ṣe Àtúnṣe ìwà fún, torí correctional center gan ni wọ́n ń pè, kì í ṣe prison mọ́. So ilé ìtúnwàṣe, so àwọn tí wọ́n ń ṣe ìwùwà tó ń tún wà wọn ṣe, wọ́n ní bíi 80,000 ni àwọn tó wà nínú àwọn ẹ̀wọ̀n yìí. So wọ́n ní pé ó ti fún pọ̀, ó ti fún pọ̀, kò sáyè mọ́. So wọ́n á dẹ̀ sọ wípé ìdí tíjọba fi ní kẹ́lòmíì wà ń bẹ̀, òun ni wípé kí wọ́n lè tún orí ẹ̀ ṣe, kán lè tún ìwà ẹ̀ ṣe, kán lè tún ọpọlọ ẹ̀ ṣe. So àwọn people yìí, yàtọ̀ sí wípé bóyá wọ́n tiẹ̀ dá wọn lẹ̀ gan, wọ́n ní wọ́n máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ rehabilitation lóríṣiríṣi ni wọ́n máa ṣe fún wọn, kí àwọn èèyàn dẹ̀ má fojú wípé ẹni tó ti lọ Tẹ̀wọ̀n bọ̀, kán má fojú tẹ̀wọ̀n bọ̀, kán má fi wò wọ́n.
Tẹ̀wọ̀n bọ̀ ni.
Wọ́n ní wípé kí wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ padà sí àwùjọ, nítorí pé wọ́n máa tún ìwà wọn ṣe. Wọ́n ní ìdí tí wọ́n fi gbé àwọn ilé ìtúnwà ìṣe náà sílẹ̀ ni wípé kí wọ́n lè gbà tí wọ́n máa fi padà sáwùjọ, kán má máa ṣe àwọn. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dálẹ̀, àwọn tó jẹ́ wípé àwọn Wọ́n ń ṣe violent criminals, wọ́n ṣe oníjàgídíjàgan.
Wọn kì í ṣe ọ̀daràn. Wọ́n ṣe oníjàgídíjàgan, wọ́n ṣe jàgídíjàgan, wọ́n ni wọ́n fi kàn.
So àwọn ẹ̀sùn kéékèèké ló gbé wọn débẹ̀. So wọ́n dẹ̀
Ẹlòmíì gan bóyá ẹlápá lẹ́gbẹ̀ẹ́ títì ni tó dẹ.
Ọ̀rọ̀ tẹ́lòmíì ò mọwọ́ mẹsẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì ó ti pàṣẹ bẹ̀ ló 7 years níbẹ̀, tó yẹ pé wọn ọ̀rẹ́ sùn kan fi kàn án. Ìkan tiẹ̀ ńgbà kan la rí pé kan ní pàtó ń délé ẹjọ́ náà ni pé òun nígbà tán kà ló ní pé ah, òun ò mọ nǹkan tẹ̀ ń sọ ìwú, níbo ni gbogbo eléyìí ti ṣẹlẹ̀? Wọ́n ti fi rọ́pò ẹni tí ó dáràn, bóyá wà lára àwọn tí wọ́n dá sílẹ̀ yìí. Wọ́n ní ìgbésẹ̀ tó sì gbé yìí, ó ní ó wà ní ìbámu pẹ̀lú òfin, ó wà lábẹ́ the Global Best Practice, section 37 subsection 1 àti 12, 4 to 12 of the NCOS Act 2019 ní ìgbésẹ̀ tí ìjọba gbé. Kìí ṣe pọ́kàndéédé sọ pé ẹ bóyá àwọn èèyàn wọn tán lò nígbà tó kò pẹ́ sẹ́yìn lóṣèlú lẹ́yìn èèyàn lẹ́nu, àwọn èèyàn tán lò nígbà òṣèlú tí wọ́n kó náà fẹ́ fọgbọ́n tú sílẹ̀. Wọ́n wá ní owó ìgan gbogbo àwọn gbogbo ọgbà correctional center wa pátápátá ni wọ́n ti máa tú àwọn èèyàn sílẹ̀, kì í ṣe pọ́n fojú sun ibì kan. Nígbà tí mo tiẹ̀ kọ́kọ́ ń kà mọ́ ní ìkíní, bọ́ná ti rí owó ìmújáde? Ìkejì, ṣé kìí ṣe owó àbúná fi ṣàbúlà àlejò? Bọ́ná ti rówó tàbí fẹ́ sanwó fún? Ìkẹta, tẹ́bà gbàgbé ẹ pé Emefiele òun náà ti darapọ̀ mọ́ ní Kùjé prison àti Kyari, ọ̀gá ọlọ́pàá ti bí
Torí àwọn wọn náà fi wá dá àwọn ilé sílẹ̀ yìí.
Kó má pọ́n náà wà lára àwọn tí wọ́n wá rí i pé wọ́n lè kó ẹ, bóyá rò pé bẹ́ẹ̀ ó ti fún wa jù.
Wọ́n kówó kalẹ̀. Torí wọ́n ní wọ́n wá àwọn olùrànlọ́wọ́ náà ló Bẹ́ẹ̀ ni wọ́n wó yẹn káàkiri.
Wọ́n wọ́ káàkiri lọ́tùn lósì. Kọ́ pé Kíní ti fún wa, ibi ti fún bọ́ wa jù, ẹ jẹ́ káàárọ̀ máa yọ̀dá ẹ ó dáa wọn lọ́bẹ̀ Elédùmarè á ṣe ní ìrọ̀rùn gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ. Bóyá àwọn ẹ̀wọ̀n àwọn èèyàn yín kan tẹ́ẹ̀mù, bóyá wà láyé àbọ̀ tí kú, ó lè ṣe kó yẹ pé wà lára àwọn tí ọkọ̀ tí wọ́n gajà wọn, àbí ó ti tún wọlé báyìí. Tó bá wá dé, ẹjọ́ torí Ọlọ́run, ẹ bọ́ fojú iṣẹ́ ó tún ti dé. Wọ́n ní ká bá ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run lè fi wọ́n pamọ́.
Ọlọ́run fi wọ́n pamọ́ fún ìdí kan àbí òmíràn ni.
Fún ìdí kan.
Mọ́ṣẹ̀sì ń dé iná ẹ̀yin náà wọ́n tá à ń sọ lórí ètò Ká Sálàyé, ẹ̀ bá wa kọ́lẹ̀ kẹ́ fi tó wọn létí. Bẹ́ẹ̀ bá sì fi kọ́lẹ̀, ẹ lọ sórí ẹ̀rọ alátagbà wa tán bá ti dé kẹ́yìn lórí ètò Ká Sálàyé o. Wọ́n jẹ́ ti gbà wá nímọ̀ràn ká má fojú kinní kan wọ̀nyí, ṣùgbọ́n ẹ̀yin náà tẹ́ wá dé yìí, wọ́n ní kẹ́ fọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Ṣé mo pé wọ́n ní àṣà kan àbédè kan tó máa ń pè wọ́n ní bẹ́ẹ̀ bá ti ẹni tó bá ti ní àrùn ọpọlọ rí, tó bá ti tó bá wò sàn, ìjọ tó bá dákẹ́ jù,
wọ́n ló ti rìn sí lára.
Tó bá tó rẹ́rìn jù, wọ́n ní kìnìún ẹ̀ tó ti dé. Pé kẹ́yìn náà kẹ́ gbìyànjú pé ẹ ṣe nǹkan débi pé wọ́n tún wá di tó máa tún fi padà sí ibi tí ẹ mọ̀. Bóyá ń pàtẹ́ lọ́la kọ́kọ́, ẹ mọ́wọ́ ẹ mẹsẹ̀, kò má yẹ pé ńgbà tẹ́ bá máa padà lọ, á jẹ́ pé ẹ máa wá mọ́wọ́, ẹ máa mẹsẹ̀, ẹ máa gbogbo ara sí i. Tó ńgbà tẹ́ ẹ bá sọ̀rọ̀ sí i lọ́nà tí ò tọ́, tí ìbínú ìbá dé pé èmi akínní kan, tàbí pé ẹ wò pé ọdún 7 àbí 8 tẹ́ ẹ ló ń bẹ̀ láì nídìí, ibi báyìí ló yẹ kẹ́ ẹ ti wà. Àwọn sàwáwù yín wọ́n ti débẹ̀, wọ́n ti kọjá akínní kan. Ẹ rántí pé àwọn kan tó jẹ́ sàwáwù yín táwọn fi pamọ́ sí ibi tá à ń sọ, ibi tẹ́ ti dé, tó ẹ sì jẹ́ pé wọn ò ní nǹkan tẹ́ ẹ ní, ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ ni gbogbo ẹ̀ ní. Tó ti àtúntò mọ́ mi bẹ́ẹ̀ ni pé wọ́n nínú owó tán kó jọ ìtàn máa tán ti san fún àwọn tó yẹ owó ìtanràn wọn, wọ́n tó máa fún wọn lówó láti fi bẹ̀rẹ̀ kankan fún ara wọn.
Wọ́n dẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ máa set.
A sì dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti gbówó bàǹtàbàǹtálẹ̀ láti mọ̀ fi dáko. Ètò bá wù nù yín, ẹ lọ darapọ̀. Ìjọba ìbílẹ̀ wọ́n ní pé ẹ gbọ́dọ̀ sanwó bàbá kẹ́ẹ̀pẹ́ Fáwọn tó wá ń di kinní o, ṣá lọ gba fọ́ọ̀mù ìjọba ìbílẹ̀ ní lónìí, bílíọ̀nù náà kó kalẹ̀ ara ẹ̀ náà ni. Tó ajẹ́kárí lágbára kalọ̀ wọ nǹkan tán ní fún wa nígbà tá a bá padà dé. Ká Ṣàlàyé sì ń tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, ẹ sì kú kó lè dáa tó gbá ń bá káàkiri yóò kú dẹrùn. Ó ti rọrùn, ó sì ti dẹrùn bí àṣà àwọn ti wà nìbàdàn. Ẹ ṣé púpọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Gẹ́gẹ́ bí ìṣe wa tá a máa ń gbọ́ sígboro láti pe àwọn alẹ́nulọ́rọ̀ nípa àwọn àmúṣẹṣe kan pàtàkì tí ìjọba ń ṣe gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ká Ṣàlàyé. Ní báyìí o, ìpínlẹ̀ Èkìtì òun la lọ láti lọ pe ìkan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkìtì láti wá bá wa sọ̀rọ̀ nípa àwọn ìgbésẹ̀ tí ìjọba ń gbé, pàápàá jùlọ nípa ìdàgbàsókè, ìgbéga tí wọ́n ní tá a pè ní Promotion of Sustainable Community Development, ìgbéga ìdàgbàsókè alágbèrò tí agbègbè. Tẹ́ ẹ bá gbàgbé, ní kò pẹ́ kò pẹ́ yìí, àwọn kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì tó sì jẹ́ pé ìgbésẹ̀ tí ìjọba gbé ní ìbámu pẹ̀lú ìjọba àpapọ̀, ó jẹ́ nǹkan ìwúrí. Ohun tá a wá fẹ́ pẹ̀kẹ́lù ni pé kí ni, báwo ni wọ́n ṣe ṣe, ọ̀nà wo ni wọ́n gbé gbà, àti ibo ni wọ́n tún tẹ̀síwájú náà gbìyànjú láti mú ìdàgbàsókè àgbègbè yìí kó lè gbòòrò, kó gbèrú ju bí a ṣe ń rí lọ. Eléyìí ló mú wa lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Àlejò wa, wọ́n wà lórí ìlà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn láǹfààní láti darapọ̀ mọ́ wa nílé àgọ́dọ̀ ń bí. Àwọn náà ní Ọ̀nàrẹ́bù Ìyábọ̀ Fákúnlé Òkèìmẹ́. Wọ́n ti wá sórí ètò wa ńgbà kan rí, ṣùgbọ́n ní báyìí wọ́n ti kúrò gẹ́gẹ́ bí kọmíṣánná, wọ́n ti di kíni, ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkìtì. Màmá, ẹ káàsán mà.
Ẹ káàsán o, àǹtí Àjọkẹ́, ẹ káàsán gbogbo èèyàn wa nínú ilé.
Ẹ ní wa, ẹ bá káwọn ará ilé, bá kí wọ́n nípínlẹ̀ Èkìtì pẹ́ wà lórí ètò Ká Ṣàlàyé lọ́wọ́lọ́wọ́ tẹ̀ ń sọ̀rọ̀ báyìí.
Mo kí gbogbo àwọn èèyàn wa, gbogbo ẹ̀yin èèyàn wa ní ìpínlẹ̀ Èkìtì àti káàkiri ìpínlẹ̀ márààrún tó wà ní South West. Mo dẹ̀ tún kí gbogbo àwọn èèyàn wa pàápàá ní ìlú Èkó. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo àwọn onílé, mo kí àlejò. Mo ní ṣé ọ̀dẹ̀ ọdún bí o, ṣàlàáfíà lẹ́wà o, àlàáfíà Ọlọ́run á máa bá wa gbé o.
Àmín. Mo ṣe rò pé èdè Èkìtì lẹ́ máa fi kí wa ni, ṣùgbọ́n ẹjá fìyẹn lẹ̀, ó bá di jọ́ tó bá di.
Olóko lẹ́kìtì, èmi ọmọ rin amòfin àti aṣòfin Ìyábọ̀ Fákúnlé Aya Òkè Ẹ̀mẹ̀lí kì í o. Ní ṣàlàáfíà nìyà o. Ikú dédé àsìkò yín o. A kú bí ojú ọjọ́ ṣe rí o. Ọlọ́run ẹ̀rọ ti kété ya o. Àríjẹ àrímu o. Ọkàn rẹ̀ àìbalẹ̀ ń ṣeun o.
Àmín, àmín. Ẹ ṣé púpọ̀ mà. Ẹ yọ jẹ́ ká tẹ̀síwájú báyìí nípa ìtafẹ́ pẹ̀kẹ́lù nípa ìdàgbàsókè àwọn agbègbè ìgbèríko, àwọn ohun amúṣẹ́ṣe amúṣẹ́yà kan tí ẹ̀ ń ṣe, pàápàá jùlọ nípa ti omíyalé ni o, wọ́n fọ́ títì, wọ́n ń fẹ́ títì lójú ni o, àbí ilé ń dà wó ní ìpínlẹ̀ Èkìtì. A rí àwọn nǹkan tí ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé lórí ẹ̀. Ǹjẹ́ ó ní àwọn nǹkan kan tó jẹ́ àkọsílẹ̀ àbí ìlànà tí ó fà á tẹ́ fi ń tẹ̀síwájú láti rí i pé àwọn ibi tí wọ́n ti jẹ̀gbádùn ìjọba kùndùnkùndùn ìjọba tẹ́lẹ̀ wọ́n sì ti ń rí báyìí? Ǹjẹ́ ó ní àwọn nǹkan tẹ́ ń ṣe tó yàtọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ṣeun olótùú. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe bẹ́ ṣe ṣe àpèjúwe mi nígbà tẹ́ bẹ̀rẹ̀ pé mo jẹ́ ẹni tó wà ní ìṣàkóso agbègbè àti àyíká, àti bá ṣe bí agbègbè àti àyíká wọn á ṣe ìdúnwò táṣẹ á dẹ̀ ṣe wà ní àlàáfíà lẹ́gbẹ̀ẹ́ a ò ní ní wàhálà tá à ní rí ìdààmú. Ẹ sọ pé nígbà kan lóòótọ́ ni, ní ìsìn báyìí mo ti kúrò ní ipò yẹn, ṣùgbọ́n ibi tí Ọlọ́run dẹ̀ tún wá dára sí náà, nígbà tí mo dé ilé ìgbìmọ̀ aṣòfin, a bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ 6 oṣù 6 ọdún yìí. Nígbà tí ó dẹ̀ di pé wọ́n máa yan àwọn aláṣẹ nínú ilé, èyí tá à ń pè ní kọmitì, lẹ́yìn ìgbà tá a bá yan síkà, tá a yan igbákejì tán, wọ́n tún wò ó, wọ́n wò mí sùn, wọ́n tún sọ pé Èmi ni kí n tún jẹ́ House Committee Chairman on Ministry of Environment. So wọ́n níbi tá a fẹ́ gbin obì sí, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe máa ń sọ, ó dàbí gbàgbọ́ tó obì sí lálẹ́ wù níbẹ̀.
Ó sì ti
Mo dẹ̀ ẹ́ ní àkókò wó sílé gbẹ́dógbẹ́dó. Ètò ìpínlẹ̀, ètò àyíká kì í ṣe àjòjì sí mi. Àwọn ìgbésẹ̀ kan dẹ̀ wà tẹ́ bá a gbé nígbà tẹ́mi wà lórí ìjókòó gẹ́gẹ́ bí ọlọ́lá kọmíṣánná ní ẹ̀ka ti àyíká. Màá sọ ìwọ̀nba tí mo lè sọ ní ìsìn nípa àwọn ìgbésẹ̀ tá a gbé nígbà yẹn. Ó dẹ̀ tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní Èkìtì, Ọlọ́lá Abíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, fún ẹni tó ń tún yàn tó tún gba iṣẹ́ lọ́wọ́ mi gẹ́gẹ́ bí Kọmíṣánná environment ní ìsìn.
Commissioner.
Àwọn náà wọ́n ìpìlẹ̀ tá a mọ sílẹ̀ làwọn náà tún mọlé. So gbogbo ẹ̀ ó wá kún mú bí ìdodo ẹ̀fọn, gbogbo nǹkan ó ń lọ déédéé nípa àyíká wa. Ẹ máa fi ẹnu bà ìwọ̀nba. Tẹ bá dẹ̀ fẹ́ kí n sì dúró náà, tẹ fẹ́ bẹ̀rẹ̀ question míì.
Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú nípa ìwọ̀nba yẹn láti máa mú béèrè mi jáde.
Nígbà tẹ́mi ń ṣe kọmíṣánná, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ nípa pé ilé ń dà wó, a ní nǹkan tá à ń pè ní environment and social impact assessment. Ṣe rí ní ẹ̀ka environment yẹn, a ní oríṣiríṣi ẹ̀ka síbẹ̀. Nígbà tẹ́mi ń ṣe kọmíṣánná, àwọn tá à ń pè ní ẹ̀ka forestry ó wà ní abẹ́ àkóso mi. Eléyìí tá à ń pè ní SEPA, State Environmental Protection Agency, àwọn gan-an ló wà lórí iṣẹ́ tí ẹ̀ ń béèrè lọ́wọ́ mi ní ọ̀sán yìí. Àwọn náà wọ́n wà ní abẹ́ àkóso àsíá Ministry of Environment. So àwọn ìgbésẹ̀ tá à ń máa ń gbé nígbà yẹn, ṣe rí, Ọlọ́run tí wọ́n á ràn wá lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa tí wọ́n ti ṣe tán gẹ́gẹ́ bí gómìnà, ìyẹn ni Dr. John Káyọ̀dé Fáyẹmí, fún àwọn ìgbésẹ̀ tó ń gbé nígbà tó wà lórí àpèrè. Iṣẹ́ tó wà nígboro, tó wà nílẹ̀ ní láti ìpínlẹ̀ kan sí òmíràn, kì í ṣe nǹkan tí ìpínlẹ̀ lè dá nìkan dàyà kọ tàbí tó ń lè dá ṣe. Nítorí náà, nídìí èyí, ìpínlẹ̀ gbogbo ló máa ń na ẹsẹ̀ síta láti wá olùrànlọ́wọ́, àwọn tó lóyìnbó máa ń pè ní àwọn World Bank Assisted Project. World Bank ní kọ́kọ́ ló wà sísò àwọn oríṣiríṣi bodies all over the world ní ó jẹ́ pé lóríṣiríṣi agbọn, ó bá jẹ́ agbọn ti ìlera ni, àwọn yẹn wà ń bẹ̀.
Wọ́n wà
Ó bá jẹ́ agbọn ti àyíká, ètò àyíká ni, àwọn náà wà ń bẹ̀. Nítorí náà, bí mo ṣe ń bá bọ̀, ọ̀gá mi nígbà yẹn, wọ́n sáré síta, wọ́n wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ àwọn báǹkì àgbáyé. Ìgbà yẹn, àwọn báǹkì àgbáyé yẹn, wọ́n ní ètò kan tó ń pè ní NEWMAP, Nigeria Erosion and Watershed Management Agency Project. Wọ́n ní nígbà yẹn, tó jẹ́ pé nígbà tí kó tó di pé ọ̀gá mi padà wá, kó tó padà wá fún second term wọn nígbà yẹn, Èkìtì State wọ́n jálábàápín nínú ètò yẹn. Ṣùgbọ́n ètò yẹn, ó kù bí ọdún 2.5 kó kẹ́sẹ̀ ńlẹ̀ ni ọ̀gá mi padà dé. Wọ́n dẹ̀ sa gbogbo ipá wọn láti rí pé Èkìtì jẹ́ alábàápín. Ṣé rí ìgbésẹ̀ tó ń gbé yẹn, ó máa ràn wá lọ́wọ́ púpọ̀ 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 o.
Iṣẹ́ ṣì
Oríṣiríṣi ètò ni àwọn báńkì àgbáyé yẹn máa ń fún wa lówó. Project tá a ṣe, a ṣe nǹkan níkẹrẹ́ à ń pè ní Adólagun Bridge. Tẹ́ ẹ bá rí ẹyẹ owó ìfà, tẹ́ ẹ bá débẹ̀, ẹ rò pé Julius Berger ló ṣe bíríìjì yẹn ni.
A fẹ́ wá síbẹ̀.
Àwọn ọmọ Ìkẹrẹ́ tó bá ń gbọ́ mi báyìí, wọ́n á máa jẹ́rìí sí nǹkan tí mo sọ yìí.
Àwa gan fẹ́ wá síbẹ̀ láti wá jẹ́rìí sí tẹ́ bá ti pè wá.
So ní àwọn òkè àpò, ìpa ọ̀ ìrẹ̀lẹ̀, gbogbo àwọn àdúgbò yẹn, ìfàṣẹ rí bíi boundary ó wà láàárín Èkìtì àti Kogi State, tó jẹ́ pé bíríìjì tó wà níbẹ̀ ó ti bàjẹ́ pátápátá, tó dẹ̀ ń àfẹ́tì ọrọ̀ ajé àwọn ènìyàn.
A ṣe ètò tí mo sọ yẹn, òun ló jẹ́ ká lè ṣe two bridge yẹn tá a wá ṣe tìgbàlódé tó tóbi, tó wà dáadáa, tó wà òkè gan. Àwọn tó ń wá láti Kogi lè wọlé sékìtì láti wá bá wa rajà àbí láti tajà. Èkìtì náà, a tún lè lọ sí Kogi láti lọ tajà àbí láti rajà. Lẹ́yìn yẹn, a tún ṣe oríṣiríṣi àwọn ètò míì tó jẹ́ drainages ní Ìkẹ́rẹ́, Àfàọ̀, Orí Ebú. A ṣe lọ ní Wálé Alọ́ba. A ṣe oríṣiríṣi àtún ní àìmọye ọ̀rọ̀ pé wọ́n a fi darí omi kúrò níbi tí gbogbo ibi tí ìyẹn kó mi máa gbà. A fi channel, òun là ń pè ní channelization. A fi channel ẹ̀ lọ sáwọn ibi tó tọ́ láti gbà, tí ò ní máa di omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù, tí ò ní máa dí àwọn ènìyàn lọ́wọ́. Ṣé ẹ wá rí nǹkan tí wọ́n ń pè ní environmental social impact assessment yìí? Gẹ́gẹ́ bí mo fẹ́ láyé àwọn ènìyàn wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, environmental impact assessment la máa ń pè é. Ṣùgbọ́n a tún wá fi social sí nítorí pé ó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé àwọn ènìyàn. Ṣé ẹ rí ní òkè àpò tí mo fẹnu bà yẹn? A rí ibi tó jẹ́ pé a ti ní láti gba ilẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn níṣẹ́ ṣe mọ̀, because gẹ́gẹ́ bí amòfin, gbogbo ilẹ̀ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ó wà ní ọwọ́ gómìnà. Tó bá tún àsìkò láti lo ilẹ̀ for nǹkan tá à ń pè ní overriding public interest, ìjọba máa gbà á láti lò ó fún àǹfààní gbogbo ènìyàn. Kò wá kì í ṣe pé ìjọba kan máa gbà á tá a fọwọ́ lágbá wọn lójú, ta ni ó ní ẹ kóra yín lọ síbì kan, ẹ lọ wá fi jókòó sí. Kò rí bẹ́ẹ̀ rárá. Ṣe rí nínú ètò NEWMAP tí mo fẹnu bà yẹn, component yẹn wà níbẹ̀ láti tọ́jú àwọn èèyàn tó jẹ́ pé nípa iṣẹ́ tá a fẹ́ ṣe yẹn, tó bá gba ilẹ̀ tàbí tó gba oko lọ́wọ́ wọn. Nígbà tí mò ń ṣe kọmíṣánná yẹn, àwọn èèyàn láti gbogbo ibi tí iṣẹ́ wa, tí ọwọ́jà iṣẹ́ wa dé, wọ́n wá sí ọ́fíìsì wa, wọ́n á lọ, wọ́n á pọn nípa gbogbo nǹkan tí wọ́n tí ó yẹ bí tí ó yẹ kí channelization wa gbà lọ tàbí ibi tó yẹ kí ojú ṣàn bíríìjì wa gbà lọ. Wọ́n á quantify rẹ̀, èló ló tó. Wọ́n á dẹ̀ fún wọn ní check wọn yẹn, wọ́n á fún owó yẹn fún wọn. Wọ́n dẹ̀ adẹ̀ ṣe bẹ́ẹ̀ nígbà tá à ń ṣiṣẹ́ NEWMAP yẹn. Bẹ́ẹ̀ náà la dẹ̀ ṣe ń ṣe títí di ìsìn.
Títí di sí ẹ jẹ́
A gbọ́dọ̀ wá ọ̀nà tí ò ní sí ní ìpalára fún àwọn ènìyàn tá a bá fẹ́ gbé iṣẹ́ kalẹ̀. A gbọ́dọ̀ ṣe àwọn ojúṣe nǹkan tá a fẹ́ gbé kalẹ̀ yìí o.
Hello ma. Hello ma.
Nǹkan tá a fẹ́ gbé kalẹ̀ yìí o, ṣé ó ń jẹ́ àǹfààní fún àwọn ènìyàn tí ó máa jẹ́ ìpalára fún wọn lọ́nà kan tàbí òmíràn? Gbogbo ìwọ̀nyí ni à ń pè ní environmental social impact assessment tá a gbọ́dọ̀ wò dáadáa fínífíní kí ó má di pé a lọ jẹ̀bi lékè oore.
Lẹ máa gbé Kẹ́ tó ṣe é. Ok, ẹ jẹ́ ká wá wò ó báyìí mà. Ẹ ní kò pẹ́ kò pẹ́ yìí, mo ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Èkìtì, bó ti yẹ pé ṣe ni mo yọ wọlé, mo tún yọ jáde. Ẹ agbègbè kan ní àgbààgbà tó jò ń rọ̀ yẹn ní àkókò òjò ni wọ́n ń pè ní Ìta Ọ̀rẹ́, Ìdó, gbogbo ẹ̀ yẹn. Ṣé àwọn agbègbè yìí wọ́n láǹfààní láti jẹ nínú ọlá ìdàgbàsókè ètò ẹ̀ ń sọ tó rẹ̀ pé ẹsẹ̀ kùkú òní bẹ́ẹ̀, bó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni ó ń wá sí ibẹ̀?
Ṣe rí àwọn ilé tá a ṣe ìwọ̀n yẹn náà, irú iṣẹ́ ẹ̀yìn iṣẹ́ ẹgbẹ́ ìpa ọ̀rí báyìí, ẹgbẹ́ òkè àgbòrí, ẹgbẹ́ òde ìrẹ̀lẹ̀ lẹ́kìtì, ẹsẹ̀ kúkú ní gbogbo bẹ̀ yẹn. Wọ́n ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé àwọn iṣẹ́ wọ̀nyẹn, they are in stages. Irú àwọn ibi tí mo dárúkọ yẹn, they are in the north and the central, the north and south, yes, the north and south. Ṣe rí Ìtàwùrẹ́ tẹ́ ẹ dárúkọ yẹn, central ló wà. Nígbà tẹ́mi kúrò ní orí àga tán ni phase ti central ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. So mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, then even gan as it is now, a tún ti ń wá ìrànlọ́wọ́ láti European International Bank tó jẹ́ pé a tún túbọ̀ tún fi tẹ̀síwájú. Mo dẹ̀ fi ń da yín lójú torí mi ò ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀ lórí ìyẹn lọ títí. Àwọn tó wà ń bẹ̀ yìí sìn bó màá wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa bá wọn rí wọn. Àwọn náà wọ́n á tún wá ṣèkì ní fọ́dà wípé òkè o, ibi tí arábìnrin wa tó bá ṣẹ́ dé, ibi táwa náà sọ ibẹ̀ láti bẹ̀rẹ̀, ibi táwa náà dẹ̀ bá dé nìyí.
Ẹ máa ní àǹfààní láti rí wọn.
Láti rí wọn bá sọ̀rọ̀. Ó dà jẹ́ kọ́ ẹ pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, bó tẹ̀ sọ pé bó tẹ̀ jẹ́ pé ẹni ẹ̀ láǹfààní láti sọ̀rọ̀ nípa ẹ̀ ní kò pẹ́ kò pẹ́, nípa ọ̀rọ̀ pé àwọn ìjọba ìpínlẹ̀ wọn lọ yá owó, ìjọba àpapọ̀ pé wọ́n gbé ìgbésẹ̀ kan pé àwọn fẹ́ dá àwọn ìjọba ìpínlẹ̀ lẹ́kun láti lọ́ọ́ máa yáwó. Ṣé ẹ rò pé ìgbésẹ̀ kò ní ní ìpalára báwọn iṣẹ́ àkànṣe tẹ́ ẹ fẹ́ ṣe gẹ́gẹ́ bí amòfin?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín ṣáájú, ó fẹ́ẹ̀ mọ̀ sí ìpínlẹ̀ tó lè bóyá yàtọ̀ sí bóyá bí irú Èkó tó jẹ́ center of excellence, tó jẹ́ pé center of a very big economic hub, tàbí bóyá bí irú Ògùn tó ń ti fara sí Èkó, tó jẹ́ pé àwọn tí àwọn oníṣẹ́ onílé iṣẹ́ ńláńlá tí wọ́n ráyè ní Èkó, wọ́n na ẹsẹ̀ sí Ògùn State, ìyẹn ní South West o. Mi ò wá lè sọ ti other region, bóyá bí irú Rivers State tàbí bí irú Kano State ẹ̀hẹ́n. Pẹ́ẹ́pẹ́ wọ́n tóbi dáadáa, wọ́n dẹ̀ ti ní àwọn ilé iṣẹ́ ńláńlá. Sẹ́ẹ̀rì, yàtọ̀ sí gbogbo àwọn tí mo dárúkọ yẹn, ó fẹ́ mọ́ sí ìpínlẹ̀ tó lè sọ pé ṣe lòun owó tóun gbà láti ìjọba àpapọ̀, òun nìkan lòun á rọ̀gbọ̀kúlé. Sẹ́ẹ̀rì, owó tó ń wá látòkè, ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ tán bá ti san owó oṣù tán, nǹkan tó kù kì í sábà tó nǹkan kan. Ìpínlẹ̀ tó bá ń dẹ̀ mọ́ pé òun fẹ́ sí ìpínlẹ̀ òun dàgbàsókè nípa àwọn iṣẹ́ àkànṣe, ìròpó ní bọ́n ṣe béèyàn ṣe lè sọ pé òun ò ní yá owó.
Bọ́n ṣe fẹ́ ṣe é.
Gẹ́gẹ́ bí ìwòye tèmi ní ipò tí mo wà gẹ́gẹ́ bí amòfin àti aṣòfin, ibùn orílẹ̀-èdè Nàìjíríà, ṣé àkì í yáwó ni? Ṣé orílẹ̀-èdè Amẹ́ríkà tán kì í yáwó ni? Amẹ́ríkà tí gbogbo wọn ságbọ́ àwọn èèyàn wa ń sá lọ lọ́tùn lósì, ṣé wọn kì í yá owó láti ṣe àwọn iṣẹ́ wọn? Irú ọ̀dọ̀ àwọn World Bank, gbogbo àwọn International European International Bank àti gbogbo àwọn UNICEF, gbogbo àwọn WHO, gbogbo wọn yẹn ni wọ́n ń ràn wá lọ́wọ́ lọ́nà kan tàbó mìíràn. Bẹ́ẹ̀ mo ṣe sọ ṣáájú, kì í ṣe lórí ọ̀rọ̀ environment nìkan, lórí ọ̀rọ̀ health ibẹ̀ ni àwọn WHO wà, World Health Organization, UNICEF, gbogbo àwọn wọ̀nyẹn, UNESCO, gbogbo wọn yẹn ló wà tó pé oníkálukú ń wá bọ́n ṣe ń ṣe ètò láti rí pé àwọn gbé iṣẹ́ ṣe.
Gbogbo ẹ̀ka.
Láì jẹ́ bẹ́ẹ̀, olóòtú, mi ò mọ irú béèyàn ṣe fẹ́ ṣe o.
Ọ̀dà náà. Ẹ ṣé.
Bó ṣe wà yẹn.
Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ fún àkókò yìí tẹ́ fi sílẹ̀ fún wa. Ẹ ní ẹ jẹ́ ká fi lè ṣe lákòótán, bóyá ẹ lè bá wa tàn mọ́lẹ̀ díẹ̀ sí i. Gbogbo owó tí wọ́n wá ń yá yìí, ọ̀nùgbà tẹ́ ní pé kò kú owó tíjọba kún fún ìpínlẹ̀ kò tó nǹkan kan, tán sì lọ yáwó lọ́wọ́ àwọn ará àwọn alágbára tó jù wá lọ. Ọ̀nà wọn náà fẹ́ gbà lẹ́rù pé wọ́n lè gbà láti fi san gẹ́gẹ́ bí aṣòfin sìn? Ọ̀nà wo lẹ́rù pé ìpínlẹ̀ lè gbà láti fi san àwọn owó ìpadà tí ò ní ní aráàlú lára?
Ẹ ṣe, olóòtú. Iṣẹ́ rí, èmi ò kì í ṣe financial expert.
Bẹ́ẹ̀ ni.
But nǹkan tèmi mọ̀ ni pé mi ò dẹ̀ sọ yí pé owó tíjọba mú ẹ pé kò tó nǹkan o, mi ò sọ bẹ́ẹ̀, má sì ń gbọ́ o. Ṣe rí, nǹkan téèyàn bá ti ní, téèyàn bá bímọ méje, tó bá ra ẹja ẹyọ kan ní ọjà, bí ẹran tó ní ọmọ mẹ́ta ṣe máa gbé tiẹ̀ kọ́ ló ní méje á ṣe gbé o. Nǹkan tó bá wà lọ́wọ́ ìjọba àpapọ̀ náà níjọba àpapọ̀ máa pín fáwọn ọmọ ẹ̀ o, ọmọ 36 tó bí o. So ọ̀nà pé eléyìí fún ìbéèrè tẹ wá béèrè yẹn pé ọ̀nà tán ṣe máa gbà tán, tẹ bá rí àwọn tó jẹ́ commissioner of finance, àwọn ẹ̀rọ máa lè dá yín lóhùn ìbéèrè wọn yẹn.
Èmi rò pé ńgbà yẹn pé lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin lẹ́wà.
Bọ̀ nǹkan tẹ́mi mọ̀ ní pé òfin tiwa ò dé wọ́n ṣe máa dá owó padà. Nǹkan tẹ́mi ṣàmọ̀ ni wípé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àjọ àgbáyé tó ń yá tán máa ń tán yáyàn lówó yìí, eléyìí tó lóyìnbó ń pè ní interest tó wà lórí ẹ̀ kì í máa ń tó nǹkan kan. Then lẹ́yìn yẹn, wọ́n máa ń fúnyàn ní ọ̀pọ̀lọpọ̀ ọdún, ìmí lè tó bí 20 ọdún láti máa san padà díẹ̀díẹ̀ lọ́nà tí ò ní pa ìjọba ìpínlẹ̀ tàbí ìjọba àpapọ̀ lára. Nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ ṣe púpọ̀ mà, a máa rí yín bá mà.
Àmín.
Ní àkótán, kí ni ọ̀rọ̀ yìí ní ṣókí fún àwọn olólùfẹ́ wa lórí ètò Ká Sálàyé àti fún ìjọba ìpínlẹ̀ Èkìtì pé à ń fiṣẹ́ yín jẹ́ o, pé ọ̀rọ̀ wo lẹ ní fún wa?
Mo fẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn aláṣẹ àti apàṣẹ àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní Kaftan TV. Ẹ̀ ń ṣe dáadáa. Ẹ̀yin náà ẹ tún ti jẹ́ kí ìjọba, ẹ ti jẹ́ kó túbọ̀ fún mọ́ àwọn ènìyàn ju tàtẹ̀yìnwá lọ. Ó bá fáyé ìgbà tó jẹ́ pé àwọn conventional TV stations nìkan ni ọ̀pọ̀lọpọ̀ ò ní gbọ́ nǹkan tí mò ń sọ lénìí yìí. So a dúpẹ́ lọ́wọ́ yín, a dẹ̀ wá ń rọ̀ yín pé kẹ́ túbọ̀ múra sí iṣẹ́ yín, torí pé iṣẹ́ takuntakun kò lẹ̀ ń ṣe. Mo kí gbogbo àwọn tó wà nílé iṣẹ́ yín, mo dẹ̀ kí gbogbo àwọn olùgbọ́ wa wípé ní agbára Ọlọ́run o, Ọlọ́run á bá wa lọ́wọ́ sí ọ̀rọ̀ wa ní orílẹ̀-èdè wa, á kọ́ àwọn aṣáájú, á kọ́ wọn mọ̀ ọ́n ṣe. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí àwọn èèyàn wa náà, torí pé tá a bá ní aṣáájú tó dára, a gbọ́dọ̀ ní àwọn alátẹ̀lé tó dára, kí àwọn èèyàn wa náà káwọn náà kàn fọwọ́ ti ìjọba lẹ́yìn, kán gbárùkù ti ìjọba, kí ìjọba kó bá lè ṣe àṣeyọrí, kó ní kálukú máa ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bọ̀rọ̀ tá à ń sọ bọ̀, ọ̀rọ̀ internally generated revenue, ká sanwó orí, ká sanwó ṣọ́ọ̀bù, ká sanwó ojú pópó, ká sanwó iná, ká sanwó ilé, ká sanwó omi.
Kan ṣojúṣe wọn.
Gbogbo nǹkan tíjọba náà fi ń gbéra nìyẹn. Táwọn èèyàn wa náà kàn jẹ́ pé wọ́n jẹ́ ọmọ Nàìjíríà wọ́n máa ṣe ojúṣe wọn fún ìjọba lásìkò bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
rere, Ẹ ṣé.
Ọlọ́run á dùn gbogbo wa nínú o.
Àmín.
Ọkàn wa balẹ̀, Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín.
Kaftan TV ò ní bàjẹ́ o.
Àmín.
Èkìtì State ò ní bàjẹ́ o.
Àmín o. Ẹ ṣé màmá wa, ó kún èyí, ó dìgbà kan náà mà. Tó ọ̀rọ̀.
Ọlọ́run á ṣọ́ wa o, Ọlọ́run á ṣọ́ pàdé wa o.
Àmín mà. Tó ọ̀rọ̀
Àlàáfíà la máa wà o. Ọdún ayọ̀ là á ṣe o. Àkúmúra ọdún o.
Àmín mà.
Á bá wa láyọ̀ o.
Àmín, ẹ ṣé púpọ̀. Tó ọ̀rọ̀ lẹ́tí gbọ́ láti ẹnu màmá wa, Honourable Ìyábọ̀ Èkéìmé, tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkìtì. Wọ́n yànnàná àwọn iṣẹ́ àkànṣe ìgbésẹ̀ èyí tó ń gbé nígbà tó jẹ́ kọmíṣánná àti tí èyí tó ń gbé nígbà tó tún jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan sí i, a sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará ilé tí ẹ darapọ̀ mọ́ wa láti gbọ́. Ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n ní iṣẹ́ tí ń bọ̀ ní àwọn agbègbè Central ní ìpínlẹ̀ Èkìtì báyìí, ìdàgbàsókè àkànṣe ó máa bẹ̀rẹ̀ ní ibẹ̀. Ká tó ṣe lọ lórí ètò Ká Sálàyé lénìí, máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọmọ mi ètò fún mi láàyè láti kí òun kí ayọ̀ ọjọ́ ìbí. Ìyẹn náà ni Elizabeth Olúwafúnmiláyọ̀ Ewì, my beautiful daughter. Èní lọ́jọ́ ìbí ẹ̀. Àdúpẹ́ púpọ̀ pé Ọlọ́run fi jíǹkí wa, ó fi jíǹkí mi, ó fi jíǹkí màmá ẹ̀, ó dẹ̀ fi jíǹkí gbogbo wa pátápátá. Mo wá ń gbà ládùúrà lórí ètò Ká Sálàyé pé àwa la mọ̀ ìbẹ̀rẹ̀, àní mọ̀ òpin ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjọ́ ayé ẹ̀ ni o. Nípa lágbára Ọlọ́run, ibi tí Ọlọ́run bá bá mú un lọ, ó máa débẹ̀. Kò wá àwa ní wá orúkọ ẹ̀ tì láàárín àwọn èèyàn ńláńlá láwùjọ. Bó bá ṣe ń dàgbà sí lọ́gbọ́n, ìmọ̀, òye Ọlọ́run á máa tẹ̀lé. Àkókò tó yẹ kó jẹun á jẹun, kò ní gbòdì láṣẹ Ọlọ́run Elédùmarè. Ọmọ mi Elizabeth Olúwafúnmiláyọ̀, mo sọ fún ẹ lórí ètò Ká Sálàyé pé happy birthday to you. Èmi àti ìyá rẹ ni o, ṣùgbọ́n ìyá rẹ ra ṣe gàyà fún mi díẹ̀ báyìí. Pẹ̀lú gbogbo àwọn olólùfẹ́ pátápátá la kí. Ẹ bá sọ pé fọ́tò ẹ̀, ẹ fi fọ́tò ẹ̀ tó bá tàkùn tàbí fọ́tò wọn, àtún fi fọ́tò wọn. Àwọn àfẹ́ gbé síta ní lọ́wọ́lọ́wọ́ tá a wáyé ni. Títí ìgbà mìíràn tẹ máa bá èmi àti ìkejì mi pàdé lórí ètò, mò ń dágbére lórúkọ àwọn méjèèjì papọ̀ báyìí wípé ire àti ayọ̀ tá a fi pàdé lónìí, tá a tún fi túká, òun náà tó máa fi pàdé ní ìgbà mìíràn tó jẹ́ ọjọ́ ire, ọjọ́ ayọ̀. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.